Alaikum warahmatullahi wabarakatuh. A kí gbogbo jàmá mùsùlùmí jákèjádò àgbáńlá ayé pé a kú dédé àsìkò yìí. Orí ni mo wà, mo ń lọ sí airport báyìí, mo ń bọ̀ wá sí Ìlọrin. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan wá ń bẹ ní èmi mi, mo sáré fẹ́ sọ nípa ọ̀rọ̀ tí ń lọ pẹ̀lú ọ̀rọ̀ Abdulazeez Adébọlá Tani Ọlọ́run. So pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀, Èkó ni mo wà tí mo ti gbọ́ pé wọ́n sọ yìí pé wọ́n tún gbé lọ court on behalf case ti tèmi. A sì ti dáríjì, gbogbo wa ti dáríjì, àti panupọ̀ pé a ti dáríjì nígbà tí màmá rẹ̀ ti wá. So èyí tí mo padà wá get ìgbà tí mo pe lọ́ọ̀yà ni pé wọ́n nígbà táwọn ti gbé case wọ kóòtù already ẹ̀ tẹ́lẹ̀ pé adájọ́ ó béèrè fún náà ni, bíbéèrè tó béèrè fún làwọn fi gbé lọ sí kóòtù. Ẹnìkan kan ò ṣe nǹkan kan pẹ̀lú ọmọ yẹn mọ́, kò sí inna Allaha gafur rahim, kò sí nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀. So ìyá tó bí tó yẹ pé àwa náà nírú ẹ̀ níyà kò ti wá bẹ̀ wá, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe sí, kódà gan ò bẹ̀ wá gan. So tiwa ni pé ká yànda èèyàn, ká ṣó bẹ́sìn wa ṣe rí ìlẹ̀ tá a sì wọ́n ti bẹ̀ wá, kí la tún wá fẹ́ gbà lẹ́yìn ẹ̀bẹ̀? So àyìn bá ní nǹkan kan papọ̀ rárá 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 mọ́. So gbogbo rumour tí bá ń lọ, so ilé ẹjọ́ ló béèrè fún gẹ́gẹ́ bíi pé wọ́n ti tender ọ̀rọ̀ rẹ̀ síwájú jọ́ọ̀jì tẹ́lẹ̀ náà. So ọ̀rọ̀ kóòtù yìí dẹ̀ sí ọ̀rọ̀ bí agboolé tún sọ pé a ti parí ẹ̀, ó ti tán. So documentary ni àfi kán file ìwé kan síwájú judge tí judge yóò fi mọ̀ pé nǹkan yìí ti tán lóòótọ́. Àwa aláfẹnusọ fúnra wa. So ọmọ kì í sọ̀rọ̀ ọ̀nà agboolé ni ọ̀rọ̀ yẹn. So ọ̀rọ̀ mi ò ní gùn púpọ̀, mi bá ní nǹkan kan papọ̀ mọ́ rárá rárá nínú ìjà àti dáríjì yẹnyẹnyẹnyẹnyẹnyẹnyẹn. Inna Allaha gafurur rahim. So àwa náà bímọ, so ọmọ wa ó sì sọ̀rọ̀, ọmọ wa ó jáde, ọmọ wa ó káàkiri àgbáńlá ayé, àwa náà yìí ń káàkiri àgbáńlá ayé. So ilẹ̀kùn sí lọ́rọ̀ ó níwájú ó lẹ́yìn. So kò sẹ́ni tílẹ̀kùn lè mú lọ́wọ́ o. Kò sí ẹ̀dá náà láyé ẹni tí ó sọ pé mo perfect láyé, mo ò lè fẹ́ ṣọ́ ẹ kán má rí ẹ mú nínú ọ̀rọ̀, nínú ìṣe. Kò sọ́nà tán lè gbà, kò sọ́nà tó bó o sì lè perfect ọ̀rọ̀ tó bá pé ẹ̀mí pé a fẹ́ ṣọ́ ẹ, a fẹ́ mú ẹ làwọn èèyàn bá ní sí ẹ, o ò lè safe. Àwọn bàbá wa nílọrin máa ń kọrin kan abalaye ni wọ́n ní kò sẹ́ni tí ò lè sì ṣe, kò sẹ́ni tí ò lè sì jẹ́, kò sẹ́ni tí ò lè sì wí, kò sẹ́ni tí ò lè sì sọ, àyàfẹ́ ní Ọlọ́run bá fi ṣọ́ ẹ ṣọ́, ṣe bóun náà ló sì lè síra. Gbogbo wa ti dáríjì o, gbogbo wa ti dáríjì yẹnyẹnyẹnyẹnyẹnyẹn tó tiẹ̀ ti mú ìyá tó bí ìdìde wá látòdìdí Ìbàdàn wá sí Ìlọrin bẹ̀ yẹn. Kò sí kankan tó kù mọ́ o, àfẹ́ tí ò bá níyà àbí tó níyà tó ń sọmọ rẹ̀ nìkan ló kù. Gbogbo àgbáńlá ayé ti dáríjì, gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí àti dáríjì. So kò lẹ́sẹ̀ kan níwájú wa mọ́, kò lẹ́sẹ̀ kan níwájú wa mọ́, nítorí pé ilé ẹjọ́ èsè agboolé òun ló fi rí báwọn. A dẹ̀ ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn lọ́ọ̀yà. Èmi ti pè wọ́n lánàá nígbà tí mo gbọ́ lẹ́kọ̀ọ́ ń bì pé ha, kí ló tún dé? Wọ́n ní à ṣé òlàbí bí ó ṣe lọ náà nù, pé ọ̀rọ̀ ilé ẹjọ́ ni, kì í ṣe ọ̀rọ̀ ẹnìkankan yín. Ilé ẹjọ́ ó dẹ̀ ní procedure ẹ̀sìn mọ̀kí àwa àmọ́ nípa òfin. So àwọn tó ń mọ òfin náà sínú. So àwọn lọ́ọ̀yà wa wọ́n ti ṣiṣẹ́ lórí rẹ̀ pé táwọn lọ́ọ̀yà rẹ̀ tán bá ti kọ òwe báwọn ti ní kọ́kọ́ wí òun tó bá ti dé ní kóòtù, àwọn oní counter rẹ̀, àwọn náà support rẹ̀ náà ni kí báwọn ṣe máa ń ṣe nǹkan lọ́dọ̀ táwọn nìyẹn. Gbogbo àgbáńláyé tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí, wàláhì, kódà mo ní kí wọ́n ra park síbì kan kí n tó wọ flight ni. Ó ṣeé ṣe kí n má rí ọ̀rọ̀ yẹn sọmọ́ nínú flight mọ́, kó mọ́ lọ báyìí. Mo lè fẹ́ kó go live kí àwọn yẹn máa gbọ́. This is first time tí n go live fúnra mi. Èmi ò mọ̀ sí, mo kàn rò pé kí n ṣe fúnra mi náà ní bá tẹ̀. So Ọlọ́run sì ni kó máa gbà ṣíṣe. Gbogbo èèyàn tí ẹ gbọ́ bọ́rọ̀ yẹn ti lọ lánàá, kì í ṣe pé case mi tuntun tuntun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, case mi tuntun tuntun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Wàláì, case mi tuntun kankan ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o. Ètò wà ńlẹ̀ òun náà ni nítorí pé a ti gbé ẹ̀hún pé ajá ìjọba tẹ́ bá ti dẹ́ sí yàn kẹ́ni kẹ̀kẹ́ ní ẹ̀ ń fẹnu sọ pé ó dúró, wọ́n fẹnu sọ ìwé lẹ fi pè wọ́n pé kán bá yín gbẹ̀tọ́ yín. Ìwé náà lẹ́ẹ̀tún kọ padà pé ẹ̀ sìn kankan mọ́. Ẹ lè fẹnu sọ fún wọn pé ó ti tó.
Ìwé la kọ, ìwé la ẹ rí i pé kí n ṣe kí mo èmi láti lẹ̀ ni mi ò establish case mi yẹn. Tí bá ṣe ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀, mi fẹ́ máa repeat orúkọ ọmọ yẹn mọ́. Kọ́sítà bá ti ní ọ̀rọ̀ ti tán, ẹja jó tán, káwọn máa jẹ́ kí orúkọ ẹni tó ṣẹ̀yìn ń gbà kan kó mọ̀ tó máa jáde lórí ahọ́n yín mọ́ sórí net mọ́. Tó bá ti ní nǹkan ti tán, ó tán náà nìyẹn. Kò sẹ́ni tí ò lè rìn, kò sẹ́ni tí ò lè sì sọ, kò sẹ́ni tí ò lè sì rìn. Ọlọ́mọdé á sì rìn, ọlọ́mọdé á sì sọ, kò sí sẹ́ni anything. Wọ́n ní máa ń lámúyẹ̀ mo ti lámúyẹ̀ fútí. Ẹni tí ò bá tí ì kú, gbogbo ohun tí máa ń ṣèyàn láyé kò tí ì bọ́ fún. Oríire ò tí ì bọ́ fún ọ, bẹ́ẹ̀ ǹdàkejì náà ò tí ì bọ́ fún ọ, ìsinmi ò tí ì bọ́ fún ọ, bẹ́ẹ̀ ni wàhálà ò tí ì bọ́ fún ọ. Man lámúyẹ̀ mut lámúyẹ̀ fùt, wàláhì ní ẹgbẹ́ ọba ajá o. Gbogbo ẹ̀yin tí ẹ ti tẹ́ ti rí ọ̀rọ̀ yẹn sí pé gbogbo wọn ti yànda, tẹ́ tún wá gbọ́ èyí tẹ́ gbọ́ lánàá yìí, kì í ṣe pé a tún lọ tọ́jọ́ kankan gbé o, rárá o. Wàláhì billahi alladhi la ilaha illa huwal hayyul qayyum, bí Ọlọ́run ṣe dẹ́dà tèmi, mo fúyẹ́ púpọ̀ lẹ́nu púpọ̀, mo fúyẹ́ lẹ́nu púpọ̀, mo fúyẹ́ lẹ́nu púpọ̀. Mo kí Alájí wa Tímọ́nì, ẹ̀ Tímọ́nì, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ Tímọ́nì, àwọn náà ń pè mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Tímọ́nì, èèyàn dáadáa, ẹni Ọlọ́run, nínú àwọn èèyàn gidi, nínú àwọn èèyàn gidi ẹ̀ tí ń bẹnu ayé ni Tímọ́nì wà ní Germany. Ẹ̀ ní ṣubú láéláé.
Bàbá Lábí, wọ́n padà fọmọ ẹlẹ́ náà lánàá.
Ẹ wọ́n máa filẹ̀. Ó dàbí pé nǹkan tí ó ti wà ńlẹ̀ tẹ́tẹ́lẹ̀ tá a ti sọ fún àwọn lọ́ọ̀yà wa tán ti gbé wọ kóòtù, òun náà ni adájọ́ béèrè fún. So òun kódà live ní í ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, live ní í ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, live ní í ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tí mò ń sọ fún gbogbo ayé. So a níjà pẹ̀lú ẹ o, kò sí kankan mọ́, ojú tán yẹn tó pé ìyá tó bí dédé ìyá mi ni. So dédé ìyá mi ni ìyá rẹ o. Ìyá tó gbogbo ìyá lèmi dẹ, gbogbo tí ń jẹ́ ìyá láyé ni mo respect, gbogbo tí ń jẹ́ ìyá Gbogbo tí ń jẹ́ ìyá láyé mo respect.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Kódà ìbá àmọ́ jẹ́ mùsùlùmí, ìbá àmọ́ jẹ́ mùsùlùmí.
Ẹni fẹ́ràn ìyá yín kan.
Ẹ dákun, gbogbo àgbáńlá ayé, òun lẹ́ ń gbọ́ lẹ́nu mi yìí o. Kò sí kankan láàrin wa mọ́ o. A ti foríjì yẹn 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 pápátá.
Ẹ sọ tí ẹ máa tó kulẹ̀.
Pápátá yẹn yẹn àti dáríjì o. Ọlọ́run bá wa dáríjì àwa náà, gbogbo àwa tá a sì, gbogbo àwa tí àwa náà ń bínú káàkiri àgbáńlá ayé, dákun, àfọlọ́ǹbẹ̀yìn, ẹjẹ́ ajé ó tán kó parí. So ọmọ ìyá wa náà ni, a lè rí ti síbì kankan. Àwọn onígbàgbọ́ wọn ní Olúwa kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kì í ṣe pé kó ronú pìwàdà. A nídìí láti jàjà kúrórógbó. So ẹ dákun, bí tèmi ti mọ́ bẹ́ẹ̀ nu o, mi ò ní nǹkan kan tí mo tún bọ́ ọmọ yẹn nímọ̀ o. Gbogbo wa láti ti fọwọ́ sí pé epo ti tán. Gbogbo wa ní, gbogbo wa ní, gbogbo àwa tí ó ṣẹ̀, gbogbo wa láti fọwọ́ sí pé ó ti tán. Kò sẹ́ni tí ó tún ní àṣẹ́kù kan sínú mọ́. Kálukú náà bímọ náà, gbogbo wa náà bímọ náà. Ó ti ń lọ almost something days níbẹ̀ yẹn nísìn, so kò dùn mọ́ kálukú náà. A kàn lágbára lórí ẹ̀ mọ́ láti pé ká lọ mú kó ń bẹ̀ ni, àfi pẹ̀lú òfin ilé ẹjọ́ yìí múyàn kéèyàn ní ẹ filẹ̀. Ìfún ọlọ́pàá níbẹ̀ wọn lásán, wọn ò gbọdọ̀ múyàn gan ni ẹ lọ bẹ̀, ẹ sọ̀dà taking, ẹ kọ̀wé sábàgàn ní nso ọlọ́pàá pé a fẹ́ sọ̀rọ̀ àádé nísìn, àádé nísìn, ó lè tó ìmọ̀ gíríbì kẹ́ tó dé. Kì í yá, kì í ṣe pé mo tún tún ẹjọ́ mi gbé dìde o. Mi tún ẹjọ́ kankan gbé dìde, mi sì tó bẹ́ẹ̀ láti tún ẹjọ́ kankan gbé dìde o, torí pé wọ́n ti bẹ̀ wá. Ọmọ àlè náà sì máa ń bẹ̀ tí ì gbà ìlérí ibú. Ẹni tó ń rò pé bí ayé ti pin, ayé ò tí ì pin, ayé wà lórí ayé, orí ìrìn láyé wà. Ẹni tí ò tí ì kú kò gbọ́dọ̀ fẹ́ nìkan kẹ́ ṣe yẹ̀yẹ́ o. Wàláì tàláì, bó ṣe wà yẹ, ara ní gbogbo ẹ sọ́jọ́ ọmọlúwàbí pẹ̀lú bó ṣe wà yẹ. Àfẹlẹ́rí ibú nìkan ló kù níbi tó wà yẹn, ó máa dùn mọ́gẹ́ Ọlọ́run mú ẹ̀mí ò sí níbi pé kéèyàn rí ìnira. Téèyàn bá ti bẹ̀ mí lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí, ó ti tán. Àgàgà obìnrin bá ti sọ fún mi pé ó ti tán fún gangan, àfáàyà ẹjọ́ tán. Kódà kó má tó ọjọ́ orí ìyá yẹn. Tàbá ti ń pè yẹn ní ìyá, ìyá nìyá ń jẹ́ o. Àwọn ò lè ládí bímọ, a lè lóyún nísìn. Kódà téèyàn bá jẹun lásán nísìn, tí yẹn jẹun kan nísìn tí ó tètè pọ́ọ̀jì, tí oúnjẹ wọn tètè wálẹ̀ nísìn, ní arómọ̀ nìyẹn pé inú mi rí bí mí kátó pé ẹni tí ń lóyún sínú. Respect wà fún ìyá o, respect tó ga ó wà fún ìyá o, respect tó ga gan ó wà fún ìyá. Tí ìyá bá ti lọ́wọ́ sí nǹkan kan, Gbogbo ẹni tí bá ń jẹ́ ọmọ lágbàńlá ayé, ó gbọ́dọ̀ rí pé ìyá nìyá ń jẹ́ o. Respect ńláńlá ló wà fún ìyá o. Tí ìyá bá ti sọ pé ó tó fún nǹkan, ọmọ gbọ́dọ̀ yóò tó o. Kì í sì ìyá tó bí ọ nìkan ni mò ń wí o. Àwọn náà lóyún wa o, àwọn náà tọ́ wa o, àwọn náà fún wa lọ́mú o, àwọn náà tá a bá soríire, òfo tiwọn ni. Bàbá tún lè ẹni tó ń pè bàbá, ó tún lè rí ibi pẹ́ sí. Ìyá ò rí ibi kankan pẹ́ ọ̀rọ̀ ọmọ sí o. Bàbá tún lè bí ẹlòmíì o.
The right mattress makes everything clear.
I know how to repair my relationship with my father.
The right mattress matters.
We'll find yours.
Come now to the early holiday savings event. Save up to $600, get a free adjustment.
Bàbá ò jèrè ẹ̀, ó lè jèrè ẹ̀ lọ́dọ̀ ọmọ míì tí ẹlòmíì bí fún, ṣùgbọ́n ẹni tá bá ń pè ní ìyá, ìyá èrì bí pẹ́ sí o, ìyá èrì bí pẹ́ sí o. Òfo tí tó bá fi lè ṣòfò, ìyá àwọn ò jèrè náà nu. Bàbá tún lè jèrè ńbò míì, ìyá ò níbò míì tó ti jèrè jọjọ ọmọ tó ṣòfò òun náà lọ. So torí ẹ̀, èmi respect ìyá gan. So àti pé kí lọ́jọ́ orí tiwa náà, kí làwọn gan jẹ́? We are nothing. So wọ́n bọ́ ànábì, wọ́n yaṣọ ànábì, wọ́n lẹ́kọ̀ọ́ mọ́ ànábì, wọ́n ká ànábì lẹ́yìn ọ̀kan. Ó tún ní Allahumma hidi qawmi fa innahum la ya'lamun. So who am I? Ta lèmi jẹ́ tí wọn ò lè bú mi? Ta lèmi jẹ́ tí wọn ò lè sọ̀rọ̀ sí mi? So they can abuse me anywhere, but kí wọ́n bà mí lórúkọ jẹ́, òun la jà fún, torí ọjọ́ ọ̀la ni, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ tiwa náà ni. Gbogbo kálukú náà tó jábí amọ, ẹ bá wa consider ọ̀rọ̀ yẹn, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ tiwa náà. Nígbà tí wọ́n sọ pé àdúrù mi, mo ṣe irú nǹkan tó sọ pé mo ṣe yẹn, tí mi ò jẹ́ ṣe bẹ́ẹ̀, káàtẹ̀ ní tíyẹn ṣe ni sẹ́wọ̀n pé èyí wọ̀gá èmi tí mo ṣe náà fi kàn mí, mo tí mi ò dẹ̀ ṣe bẹ́ẹ̀. So pẹ̀lú gbogbo bí mo ṣe ń làkàkà tí ń sá káàkiri ayé, tí mo ń build ara mi kalẹ̀ pé tọ̀, tí yẹn bá tiẹ̀ kú tí ò sí bọ́dì lórí ilẹ̀ mọ́, orúkọ ó ṣẹ́kù. Orúkọ tó ṣẹ́kù náà ni wọ́n ti ń bàjẹ́ yẹn, òun la fi bínú. Kìtìkì bí i ní kankan ṣe pẹ̀lú Abdulaziz mọ́, wàláhì ó ti tán yányán. Gbogbo ohun tó ṣẹlẹ̀ lánàá yẹn, in tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, in tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni, in tí ìwé tán ti kọ síwájú judge, síwájú kóòtù ni. So wọ́n dẹ̀ láti lọ ṣe procedure rẹ̀. Ẹ̀rùn káwé yìí sáà ṣe adájọ́ ẹ̀ sì mọ́ṣẹ́ lọ́ọ̀yà ṣe. Àwọn lọ́ọ̀yà wa tí a gbà, àwa náà la gbà wọ́n, àwọn dẹ̀ ti gbéwèé síwájú adájọ́. Judge ó sì béèrè fún pétọ̀ case tẹ́gbẹ́ síwájú mi ń kọ́. So náà fi ní kán lọ gbé wá lánàá yẹn. So wọ́n sì ti ń tẹ̀. Ọlọ́run jẹ́ ó gba títẹ̀. Ọlọ́run kú mọ́sà foríjà wa náà. Gbogbo àwa tí a rí bó ṣe lọ lánàá yẹn, bó ṣe lọ náà nù, àwa náà la àwa la pẹjọ́ yẹn, àmọ́ àti ìgbé kó lé ẹjọ́ akànfẹ́nu sọ ní gbangba ta ẹnu yẹn sì kọ́ náà fi ń ṣe nǹkan lọ́dọ̀ àwọn kí ló kọ́ rẹ̀ tí ń jẹ́ àwọn amòfin ìyẹn láti tún kọ̀wé sí wọn náà ni. Sọ wọ́n lè ti sọ bí wọ́n ó ṣe ṣe fún wọn pé kí lọ́ọ̀yà rẹ̀ kan kọ nǹkan kan, ìmọ̀ ti pé kíní kan file bail application àbí kí wọ́n pè kán dẹ̀ ní kí wọ́n máa lọ lórí títí tọ̀dọ̀ mi náà. So asalaamu alaykum warahmatulahi wabarakatu. Èmi ni ọmọ yín náà pè ní Sheikh Labeeb Agbaji. So mi ò já o, mi ò sì ṣe kankan mọ́, ó ti tán yẹ́nyẹ́nyẹ́nyẹ́ kọ́ta, ó ti tán o. Jazakumullahu kulla khairi. Gbogbo abiyamọ ayé tí ẹ̀yin náà tẹ́ ń wo bó ti ń lọ, Ọlọ́run ní jẹ́ kí àwọn ọmọ tiwa náà kan kó sínú wàhálà. Ọlọ́run bá ṣàánú òun náà, yóò fi ẹ̀mí àwọn màmá rẹ̀ àti àwọn òbí rẹ̀ àtàwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n tó ń ṣe wàhálà lórí rẹ̀ láyà balẹ̀. La hawla wala quwwata illa billahi al-aliyyil. Orí ni mo wà, orí ni mo wà. Àwa ń rí bí lọ, à ń rí bí bọ̀. So òun wà lójú kan, Ọlọ́run tó òun náà lẹ̀, yóò fún freedom. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.